Charles, Bàbá Ṣèyí, Bàbá Táyọ̀,
To you. To you. Happy birthday to you.
Bàbá Isaiah, Bàbá Rẹ̀mí, ẹ̀mí aṣọ́pọ̀ ọdún.
To you. Happy birthday to you.
Ẹ má rí ṣe.
To you. To you.
Lọ́lá Olúwa.
Happy birthday to you.
Ẹ má ṣọ̀pọ̀ ọdún.
To you. To you. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Lórí Gbénga.
Ẹ ṣé àyè ọpẹ́ tún yọ.
Ọmọ Ọmọ́táyọ̀.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ọmọ mọ̀mọ́ là ń bẹ̀. Ọmọ wọn lónìí.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Bàbá àdúpẹ́ o.
Ẹ ṣé àyè ọpẹ́ tún yọ.
Lórí Gbénga.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ọmọ Ọmọ́táyọ̀.
Àyè ọpẹ́ padà yọ.
Gbénga, ìwọ mọ̀ tí rójú rere rẹ o.
Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ.
Àdúrà tí ó gbà o.
Bàbá ti mú wọlé àṣẹ o.
Mo sì mọ̀ wípé wàá gbèsè ayọ̀ ní tirẹ̀.
Tewé tàgbà wọn á bá ẹ yọ̀.
Bàbá Olúwaṣèyí, Bàbá Precious o, Bàbá Ọlámilẹ́kan, ọmọ Olúwa là ń bẹ̀ o, ìyẹn lóńdó ẹ̀kí mògún, àbúrò Ayọ̀mí pọ̀sọ́mọ́táyọ̀, àbúrò Olùsọ Ajíbọ́lọ́run sọ, Olùsọ Adéjùwọ̀n, àbúrò Ìdòwú Àkárígbó, ọ̀rẹ́ Bayando, ọ̀rẹ́ Austin o, ọkọ lórí Abímbọ́lá Aminat, Mama Charles, ọkọ lórí Abímbọ́lá, Federal Poly Ọ̀fà ní accountant department ló ń ṣiṣẹ́, lecturer o, máa báṣẹ́ rẹ lọ.
Ìwọ máa ti rọ́jú rere rẹ o.
Ọmọ Táyọ̀ o.
Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Àdúrà tí yóò bá o. Bàbá ti mú wọlé àṣẹ o.
Lómi.
Mo sì mọ̀ wípé wá gbé sí ayọ̀.
Tó bá yá.
Tewé tàgbà wọn á bá ẹ yọ̀.
Ọmọ màmá là ń bẹ̀, ẹ̀kí mogún nílé bàbá rẹ̀, àbúrò Olùsọ Adéjùwọ̀n, àbúrò Ìdòwú Àkárígbó, ọ̀rẹ́ Bayando, ọ̀rẹ́ Austin, wàrí ṣe wàrí gbà o. You no go worry, you no go bury, you no go fear.
Oh yes.
You no go worry, you no go bury, you no go fear.
Oh yes.
Great is in that he is in you.
Oh yes.
Greater than evils in the world, I'm sure.
Oh yes.
Greater than evils in the world, I'm sure.
Oh yes.
Tó bá ti ní Jésù máa make am no cause for alarm.
Oh yes.
Sun no go beat you in the day, Gbénga o.
Oh yes.
Under the moon by the night, you no go suffer.
Oh yes.
You have Jesus wey dey support, wey dey support.
Oh yes.
You have Jesus wey dey support.